Àwọn aṣojú ìjọba Amẹ́ríkà lábẹ́ Ààrẹ Donald Trump, wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú ìjọba Nàìjíríà lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 18 nínú oṣù kìíní ọdún 2026 tá a wà yìí, the 18th of January 2026, ó ní àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní bandits ni wọ́n máa ya wọ ìlú kan tí wọ́n ń pè ní Kurmin Wali tó wà níjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n ya wọ àwọn ṣọ́ọ̀ṣì bíi mẹ́ta níbẹ̀, tí wọ́n sì jí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jọ́sìn, tí wọ́n jí àwọn bíi 90, 170 worshippers, tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n ní àwọn bíi méje wọ́n sá mọ́ àwọn afẹ̀míṣòfò náà lọ́wọ́, tó sì jẹ́ dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, àwọn olùjọ́sìn bíi 163, 163 worshippers, ìní wọn ló sì kù ní àkàtà àwọn ajínigbé náà tí wọ́n ti rí gbà sílẹ̀. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà yìí, lẹ́yìn ìpàdé náà, ìyún lọ́jọ́bọ̀ tí ṣe Thursday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ni àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn aṣojú ìjọba rẹ̀ àti ìjọba Nàìjíríà náà máa ṣèpàdé. Ẹni tó sì jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó lẹ́nu jù nínú ìjọba Amẹ́ríkà, ìyún Allison Hooker, òun ló ṣíwájú àwọn ìgbìmọ̀ Amẹ́ríkà wá sí ìlú Àbújá láti ṣe ìpàdé pẹ̀lú àwọn aṣojú ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà àti ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì tí Amẹ́ríkà ń fẹ̀sùn ẹ̀ kan orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá ò, nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, Allison Hooker ó jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ní ìṣẹ̀lẹ̀ ìlú Kurmin Wali tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí. Ó ní ìjọba Nàìjíríà wọ́n gbọ́dọ̀ jí gírí sí ètò ààbò Nàìjíríà o. Ó ní wọn gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán, wọ́n sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ìkọlù àwọn Kìrìsìtẹ́nì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì rántí pé lọ́dún tó kọjá, ẹni olórí oko Amẹ́ríkà, ìyẹn Ààrẹ Donald Trump, ní lójú òpó ọ̀rọ̀ ògúlùtù ọ̀rọ̀ ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu láti gbé fún àwọn Kìrìsìtẹ́nì, èyí tó ń pè ní Country of Particular Concern, CPC. Bẹ́ẹ̀ ni Donald Trump jẹ́ kó di mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ìlà àwọn afẹ̀míṣòfò alákatakítí ẹ̀sìn Islam ni wọ́n ń pa ní Nàìjíríà, èyí tíjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fèsì sí wípé kò sóòótọ́ níbẹ̀, wọ́n ń pa àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn míì náà. Bẹ́ẹ̀ ni Trump ń ló lérí pé bí wọn ò bá wá nǹkan ṣe sí ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì, òun yóò kó àwọn sójà Amẹ́ríkà wọ Nàìjíríà láti kojú àwọn afẹ̀míṣòfò láti pa wọ́n. Bẹ́ẹ̀ ni Trump mú ìlérí ẹ̀ ṣẹ, nítorí pé lọ́jọ́ kejì ọjọ́ Kérésìmesì ni làwọn sójà ìwájú bọ́ǹbù lu igbó kan tó ń pè ní Bauni Forest ní ìpínlẹ̀ Sokoto.